Yá, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Yá, ọ̀rọ̀ lórí Amaka òun ni mo tún padà mú wá. Tí ẹ bá gbàgbé, níbi ijọ́ 3 kan sẹ́yìn ni mo ṣe fídíò lórí ẹ̀ nígbà tí ọwọ́ àwọn ṣìkún agbófinró nílùú Canada ti tẹ̀, tán dẹ̀ ti gbé lọ sí ilé ẹjọ́ gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. So nínú ọ̀sẹ̀ yìí bákan náà, òun ni ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ wípé wọ́n ti gba béèlì ẹ̀, wọ́n ti gba béèlì ẹ̀. Wọ́n nígbà tí àwọn agbẹjọ́rò ẹ̀ tán ro ẹjọ́ sọ́tún, tán ro ẹjọ́ sí òsì, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí, wọ́n ní ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé ó wà bailable ni. Kódà wọ́n ní agbẹjọ́rò méjì òun ló kó wá, agbẹjọ́rò méjì òun ló kó wá. So ńgbà tí adájọ́ tó gbọ́ àtótónu ẹjọ́ àwọn agbẹjọ́rò méjèèjì, tí adájọ́ dẹ̀ wò wípé ó bẹ̀bẹ̀ fún àánú pé kí wọ́n ṣíjú àánú wo òun, pé òun ò ní ṣe irú ẹ̀ mọ́, pé òun ò ní sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn mọ́. So ló jẹ́ kí adájọ́ gbà wípé kó gba béèlì ẹ̀. Ẹ má ṣe gbàgbé pé béèlì ẹ̀ ni wọ́n gbà o, wọn ò tí ì da ẹjọ́ nù o. Ẹjọ́ sì wà ní ilé ẹjọ́, wọn ò tí ì da ẹjọ́ nù. Wọ́n kàn sì gbà pé kó gba béèlì ẹ̀ ni tó bá tún di oṣù tó ń bọ̀. Fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ ibi tí ọ̀rọ̀ ẹ̀ gbé dé, òun ló jẹ́ kí n tó wá fi tó yín létí. Àti pé gẹ́gẹ́ bí mo ṣe ti promise gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pé gbogbo any information tó bá ti ń wá sí iléeṣẹ́ Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, gbogbo ẹ̀ làwọn máa fi tó yín létí, àní fi dá yín lágara. So fún ìdí èyí, òun ló jẹ́ kí n tún mú ọ̀rọ̀ Amaka wá. So now, wọ́n wá ní ìkọ́nà ọmọ ìyá wa tó wà ní Canada ń bẹ̀, torí òun náà lọ sí ilé ẹjọ́, ó lọ sí ilé ẹjọ́, ó rí bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ títí dé òpin. Òun ló wá ń jẹ́ kí ó yé wa wípé wọ́n kàn sì gba béèlì ẹ̀ náà ni o, ìyẹn ò tí ì ṣe pé bóyá ẹjọ́ ti dànù. Ok, so ọmọ yàrá tá à ń sọ yìí, ó wá ń bi lọ́ọ̀yà tó dúró fún Nàìjíríà léèrè pé kí ni nǹkan tí ó rò pé ó máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Lọ́ọ̀yà tó dúró fún Nàìjíríà wá sọ wípé irú ẹjọ́ báyìí, number one, tí ìjìyà bá máa wà fún, ìjìyà ẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 2 sí ọdún 5. Adájọ́ wa tẹ̀síwájú pé tí adájọ́ bá wò lọ tó bá wò bọ̀ pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ tó bẹ̀, pé ó ṣeé ṣe kí adájọ́ kan sọ fún pé bóyá kó lọ sanwó ìtanràn, kó má lọ sẹ́wọ̀n. But tí adájọ́ bá wò wípé ọ̀rọ̀ yìí sẹ̀, ó yẹ kí ọmọdé yìí kó fi ẹ̀wọ̀n jura, ẹ̀wọ̀n ẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 2 sí ọdún 5. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí nǹkan tí ẹnu ń ṣe? Ṣé ẹ ti rí ibi tí ẹnu ń bá arábìnrin yìí lọ? Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí fún àǹfààní àwọn tí wọ́n mọ ibi tí ọ̀rọ̀ Amaka tó fi ìlú Canada ṣe ibùgbé, tó sọ wípé òun fẹ́ máa han àwọn ọmọ Yorùbá lè mọ̀. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá tí mọ̀ ibi tí ọ̀rọ̀ gbé dé, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó lè kàn wọ́n lára. Kẹ́ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV bákan náà lórí YouTube, kẹ́ dẹ̀ follow mi lórí Facebook bákan náà. Yá, ọ̀rọ̀ tó wá tẹ̀síwájú, wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n gba béèlì ẹ̀ tán, ọmọbìnrin ìbádẹ́ tó fẹ́ kọjá yìí ẹ̀, mo mọ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé lọ́ọ̀yà ẹ̀ òun ló tì í bó ṣe ní òun fẹ́ sue Àbíkẹ́ Dábírí. Ṣé bẹ́ẹ̀ gbogbo ala mọ̀ Àbíkẹ́ Dábírí tí ó ń ṣe tó ń ṣe aṣojú Naija ní òkè òkun, ní gbogbo òkè òkun. Kódà èmi àti ẹ̀ náà ti pàdé rí lẹ́ẹ̀kan. Bí arábìnrin ṣe sọ pé òun fẹ́ sue ẹ̀ nìyẹn, pé ẹ̀sùn ìbanilórúkọ jẹ́, òun dẹ̀ tún fẹ́ tún sue Nigerian government náà. Wọ́n dárúkọ iye owó tí ó lóun fẹ́ gbà lọ́wọ́ Àbíkẹ́ Dábírí, wọ́n dẹ̀ dárúkọ iye owó tó lóun fẹ́ gbà lọ́wọ́ Nigeria government náà. Ṣé ẹ rí i pé à ń jẹ èkuru kó tán nínú àwo?
Arábìnrin yìí tún gbọ́wọ́ ẹ̀ sínú àwò. Èmi mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé lọ́ọ̀yà ẹ̀ òun ló tì í, ọ̀ kó jẹ́ pé òun ló tì lọ́ọ̀yà ẹ̀ pé kó jẹ́ kí àwọn sue àwọn ẹni yìí, tó tún mú àwọn ẹ̀rí kan jáde wípé ó ṣe jẹ́ wípé ìgbà tí òun sọ̀rọ̀ ní ìjọba Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ wá rí pé àwọn kan sọ̀rọ̀ against èèyàn, àbí ní Àbíkẹ́ Dábírí wá rí i pé òun sọ̀rọ̀ against Nàìjíríà. Ẹ má dẹ̀ gbàgbé pé Àbíkẹ́ Dábírí kọ́ ló ní kí wọ́n arrest ẹ̀. Àbíkẹ́ Dábírí kàn pé ìjọba Canada sí àkíyèsí pé lórí ọ̀rọ̀ tí arábìnrin sọ yìí, ó yẹ kí ìjọba Canada kí wọ́n rí sí i, kí wọ́n dẹ̀ wá nǹkan ṣe sí i, torí ìlú wọn ló wà tó ti ń sọ̀rọ̀ yìí. Ló jẹ́ kí ìjọba Canada kí wọ́n dìde, kí wọ́n dá sí ọ̀rọ̀ yẹn, kó tó di pé Nigerian government náà wá sọmọ Canada government. Ọ̀rọ̀ tí arábìnrin wa sọ, ó ní àwọn kan ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà rí against Nigeria pé tí wọ́n ò rí nǹkan kan ṣe sí i. So wọ́n ní láti Austria yà, láti ìlú yẹn, Austria ló ń jẹ́, nínú ọmọ Nàìjíríà tó wà níbẹ̀ náà tó jẹ́ ọmọ Yíbò, wọ́n ti sọ̀rọ̀ bí àwọn bí oríṣi èèyàn mẹ́ta ṣáná pé ó ti sọ similar nǹkan tó jọmọ́ báyìí tí ìjọba tí wọ́n ò rí nǹkan kan ṣe sí i. Wáyé tó wá jẹ́ pé gbà tó wá dìgbà tòun, eléyìí tó wá tún fa okùnfà tí ìjọba Canada tó tún wá sọmọ ìjọba Austria pé lórí ọ̀rọ̀ yẹn, kíjọba Canada ẹ̀ kíjọba Austria náà kàn gbé ìgbésẹ̀. Ṣe rí wípé ọ̀rọ̀ tá a rò pé kékeré ni, ó ti ń di ńlá? If care is not take, ọ̀rọ̀ yìí máa ta bójú, ó máa ta bá mú. Ẹ wo owó àwọn yẹn tí wọ́n sọ̀rọ̀ yẹn gbà yẹn, èmi ò tiẹ̀ gbọ́, èmi ò tiẹ̀ mọ̀ sí ọ̀rọ̀ tí Amaka yìí. Òun ló tún fún ọ̀rọ̀ yẹn jáde, ó tún ti fi tiẹ̀ kó bá àwọn yẹn sìn. Ọ̀rọ̀ táwọn yẹn sọ tọ́ àwọn yẹn rò pé àwọn ti jẹ lọ, ó tún ti fi tiẹ̀ kó bá ti wọ́n sìn. Ó tún wá tún fẹ́ kọjá yẹ, finally ó wá lóun tún sue Àbíkẹ́ Dábírí, òun tún sue Nigerian government. So ìkànnì àwọn èèyàn wa tó wà ní Canada náà wá ń bi lọ́yàn léèrè pé sue tí arábìnrin fẹ́ sue Nigerian government àti Àbíkẹ́ Dábírí, kí ni nǹkan tó rò pé ó máa end ẹ̀? Lọ́yà yìí ń sọ fún arákùnrin pé ọ̀rọ̀ yìí ò lẹ́sẹ̀ ńlẹ̀, ọ̀rọ̀ yìí ò lẹ́sẹ̀ ńlẹ̀, pé Àbíkẹ́ Dábírí ó ní right láti gbé ìgbésẹ̀ tí ó gbé yẹn, kó má gbàgbé pé òun ló ń ṣe aṣojú fún gbogbo ilẹ̀ Nàìjíríà ní òkè òkun. So tó bá rí nǹkan tó fẹ́ pa ìlú òun ní ara, ó yẹ kó lè dìde fún pé ìyẹn kò sọ̀rọ̀ ńbẹ̀. Tó bá dẹ̀ pé Nigerian government náà ni ó fẹ́ gbé lọ sílé ẹjọ́, kó jẹ́ kó máa wò pé ọ̀rọ̀ yẹn ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó lè go viral, so kí àwọn tí wọn mọ ibi tí ọ̀rọ̀ Amaka gbé dé dúró kán lè mọ̀. Wọ́n ti gba bail Amaka o, but wọn ò tí ì da ẹjọ́ nù. Ẹjọ́ sì wà nílé ẹjọ́, ó sì ń lọ sí ilé ẹjọ́ ní oṣù tó ń bọ̀. Tó bá ṣeé ṣe, tádájọ́ bá pardon ẹ̀ bẹ́ẹ̀, wọ́n lè ní kó máa lọ gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀ tó ń bẹ̀. But fún ìtọ́jú tí wàá ṣe yìí sìn, tó tún ti wá lọ gbégbèsè pé òun fẹ́ sue wọn kan, òun fẹ́ sue wọn kan, mi ò rò pé adájọ́ máa fẹ́ wò ṣe fún wọn, because ìjọba Nàìjíríà náà máa fẹ́ jẹ́ káwọn adájọ́ yẹn mọ̀ wípé ó lóun fẹ́ sue Nàìjà. Ẹ dẹ̀ mọ̀ wípé tó bá ti ń dọ̀rọ̀ ìjọba sí ọ̀rọ̀ ìjọba, ẹ ti mọ nǹkan tó lè ṣẹlẹ̀. So lórí ọ̀rọ̀ Amaka, kò jẹ́bi tí a sì rí dé báyìí. Tí any information bá tún jáde lórí ọ̀rọ̀ Amaka, ẹ̀yin olólùfẹ́ mi, mi ò ní fi dá yín lágara. Òun ni mo ṣe sọ pé ẹ subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Ẹ kàn tẹ subscribe button yẹn nípa wọn, kò ná yín ní nǹkan kan. Kẹ́ẹ̀dẹ̀ tẹ̀lé mi bákan náà, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí Facebook. Ẹ̀yin olólùfẹ́ mi, èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá. Àkókò ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Ẹ ṣé gan. I love you all. Ire o.